The same thing náà tá a bá jẹ́ trader, yàtọ̀ sí trader kan, tá a bá jẹ́ oníṣòwò, a máa ní àwọn tó jẹ́ ọ̀gá fún wa nídìí business, ẹ pé tí kàn bá lọ dáadáa, lọ bá wọn fún advice, tàbí oníṣẹ́ ọwọ́ tán gbéṣẹ́ kan wá tó mọ̀ ọ́n ṣe, wàá pe ọ̀gá ẹ̀ pé, "Ọ̀gá mi, à kàn báyìí lọ́n gbé wá, báwo mo ṣe máa ṣe? À, ok, ṣe bele, ṣe bele, ṣe bele, à part bele mo fẹ́ rà, mi ò mọ̀, ok, ọ̀dọ̀ mi báyìí ló ti máa rà á." Torí ọjọ́ ìṣòro, àbí àwọn tó máa ràn wá lọ́wọ́, tó máa tì wá sókè tá a bá fẹ́ give up, wọ́n máa tún tì wá sókè. And then ṣe rí mentor yìí, ó lè la èèyàn, ó tún lè pa èèyàn. Yes, mentor yìí ó lè la èèyàn, tún lè pa èèyàn. So ẹ mọ èèyàn tẹ́ fẹ́ lọ bá, èèyàn tẹ́ pé àti ṣe yọrí àṣeyọrí yín ó jẹ́ kókó fún wọn. Kò ṣe pé mú wá nìkan lọ́wọ́ after, kò sí nǹkan tó fẹ́ fún yín padà. Mú wá, mú wá, mú wá nìkan, nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ náà fẹ́ gbà, tó wà lọ́wọ́ ẹ̀ ni wọ́n fẹ́ gbà. Wọn ò kí ẹ̀ bóyá wá wà successful. Dáàdì tán wá bílẹ̀ kan tán dìde tán lọ lẹ́ẹ̀kan, àwọn tó ẹ̀ṣẹ̀ fẹ́ wọlé tàbí àwọn tí wọn tí mọ̀kàn tó trading jẹ́.